Ọmọ wa, ẹ kú kalẹ̀. Mo kẹ́yìn ìyá, ẹ̀yin bàbá, ẹ̀yin àgbààgbà nínú ilé, ní gbogbo ibikíbi tí ẹ ti ń wò wá, tí ẹ ti ń gbọ́ wa. Mo kí yín káàbọ̀ sórí ètò yín, ètò wa, ẹ̀kọ́ nípa àwọn àṣà àti ìṣe àwa Yorùbá, ọmọ kóòtù òjìrèbí. Òun náà ni àmúwá fún yín lórí ètò yìí. Kókó ọ̀rọ̀ wa báyìí, òun ni òwe. Kí ni Yorùbá ń pè lówe? Àdìtú ọ̀rọ̀ ni àwọn ọ̀rọ̀ tí wọ́n fi ń ṣàkàwé ọ̀rọ̀, tọ́rọ̀ fi ń lójútùú, tó ọ̀rọ̀ fi ń gúnlẹ̀, tí wọ́n fi ń yanjú ọ̀rọ̀ nígbà tí ọ̀rọ̀ bá ta kókó, tọ́rọ̀ bá di àdìtú ọ̀rọ̀ ni wọ́n fi ń yanjú ẹ̀. Ìdí nìyí tí wọ́n bá fi ń sọ yí pé òwe lẹ́ṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́ṣin òwe. Tọ́rọ̀ bá sọnù, òwe la fi ń wa. Kódà wọn àti ẹ̀ tún máa sọ yí pé òwe ni ẹ̀sìn ọ̀rọ̀ tá à ń fi ń sín ọ̀rọ̀ pọ̀, bíi pọ̀pá tẹ́ẹ́rẹ́ tí wọ́n gbẹ́ lẹ́nu sómúsómú, tí wọ́n fi ń kan àwọn ẹran pọ̀. Àwọn àgbẹ̀ nínú oko, tí wọ́n bá pa ẹran, ni wọ́n pa ẹran lóríṣiríṣi, tàbí kí wọ́n pa èkúté kọ́pọ̀ rẹpẹtẹ, wọ́n wá mú ọ̀pá ẹlẹ́nu sómúsómú, ọ̀pá tẹ́ẹ́rẹ́, wọ́n á fi sín àwọn ẹran yẹn pọ̀. Torí náà òwe là fi ń sín ọ̀rọ̀ pọ̀ mọ́ra wọn, tó máa fi ń di àyúnlọ àyúnbọ̀ àkànmọ́lẹ̀, tí ọ̀rọ̀ máa fi ń lójútùú. Àwọn bàbá wa ni wọ́n òwe àti àwọn ìyá wa, òwe ni wọ́n máa fi yanjú ọ̀rọ̀ nígbà tí ọ̀rọ̀ bá di àdìtú.
Veleta, it's time for friendship, time for family, time for another get together. Hey, let's celebrate. Veleta moment, a happy moment. Veleta moment, share moment with Veleta. It's time for connection, smiles, laughter, and love. It's time for sharing moments. Hey, let's celebrate. Come on, everyone. Let's celebrate. Sharing the moments. Come on, everyone. Veleta moment. Share moment with Veleta.
Enjoy every moment with the goodness of Veleta Sparkling Fruit Drink. Available in 75 cl and 37.5 cl bottles and comes in red grape, white grape, and peach variants.
Veleta.
Veleta Sparkling Fruit Drink. Celebrate every moment.
Òwe àkọ́kọ́ tí mo fẹ́ fún ẹ̀yin ọmọ wa nílé àti níbikíbi tí ẹ ti ń wò wá, òun ni ẹnu àgbàlagbà lobì tí ń gbó. Ẹnu àgbàlagbà lobì tí ń gbó. Ìtumọ̀ rẹ̀ ni pé àwọn àgbà ni wọ́n ti ní ìrírí, ni wọ́n ní òye ọ̀rọ̀, ni wọ́n mọ ìmọ̀ràn, ni wọ́n mọ àgbékalẹ̀ ọ̀rọ̀. Bí ọ̀rọ̀ bá di pé ó ta kókó, àwọn àgbà, àwọn ni wọ́n máa yanjú ọ̀rọ̀ yẹn, àwọn ni wọ́n máa gba àwọn ọ̀jẹ̀ wẹ́wẹ́ nímọ̀ràn, àwọn ni wọ́n máa sọ fún àwọn ọ̀jẹ̀ wẹ́wẹ́ wípé báyìí là ti ṣe, báyìí là ti ṣe. Nítorí pé ohun tí àgbàlagbà bá rí nígbà tó jókòó ńlẹ̀ẹ́lẹ̀ lórí ẹní, ọmọdé tó bá gun igi ìrókò tó ga fíofío kò lè rí, nítorí pé ìrírí ńkọ́, òun ni Yorùbá ń pè ní àgbà. Wọn á ní ẹnu àgbà ni obì tí ń gbó. Òwe míì tún nìyí: ilé la ti ń kẹ́ṣọ̀ọ́ ròde. Ẹ̀yin ọmọ wa, ilé la ti ń kẹ́ṣọ̀ọ́ ròde. Ohun tí òwe yìí ń sọ fún wa ni pé ká gbàmọ̀ràn o, ká gbẹ̀kọ́ lé o, ká farabalẹ̀ o. Gbogbo ẹ̀kọ́ táwọn bàbá àwọn ìyá ń kọ́ wa nínú ilé, ẹ jẹ́ kí a máa farabalẹ̀, ká máa kọ́ wọn, ká máa mọ̀ wọ́n, ká sì máa ṣe àmúlò wọn, nítorí pé ibikíbi tí a bá dé, ìwà rere yìí ló máa tẹ̀lé wa lọ, òun ló máa máa bá wa lọ. Ni wọ́n á dẹ̀ sọ pé "Ah, ọmọ bíbí rẹ̀ ni, wọ́n bí re nílé re, wọ́n kọ́ ó sì gbẹ́kọ̀ọ́." Ìyẹn ni Yorùbá máa fi ń sọ wípé inú ilé wa la ti ń kẹ́ṣọ̀ọ́ ròde. Ọmọ tó bá sì gbẹ̀kọ́, òun ló lè kó ẹ̀ṣọ́ ròde. Òwe Yorùbá pọ̀ rẹpẹtẹ. A ní láti máa mú àwọn òwe wọ̀nyí wá fún yín ní díẹ̀díẹ̀.
Pàápàá jùlọ ẹ̀yin ọmọ wa. Òwe míì tún leléyìí o: àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun wọ́. Àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun wọ́. Ohun tí Yorùbá ń sọ fún wa, ìtumọ̀ òwe yìí ni pé àwọn àgbàlagbà ò ní wà níbì kan kọ́rọ̀ dojúrú, kí ọ̀rọ̀ má níyànjú, kí gbogbo ẹ̀ wá di ohun tá à ń fa irun wájú pọ̀ mọ́ tìpàkọ́. Àwọn àgbàlagbà kò ní jẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀. Wọ́n bá tiẹ̀ rí ká tiẹ̀ wò ó tààràtààrà, bí obìnrin kan bá pọnmọ nísìn, tí ọmọ yẹn wà lẹ́yìn tó ti sùn, tó wá sọ orí sí ẹ̀gbẹ́ kan, àwọn àgbàlagbà ò ní jẹ́ kó rí bẹ́ẹ̀, nítorí wípé kí ni, ẹni tó pọnmọ yẹn, wọ́n á ní kó pọ̀n dáadáa, torí tí ò bá pọ̀n dáadáa, tí ò pọnmọ yẹn dáadáa, ọrùn ọmọ á ro ọmọ yẹn, ọrùn lè máa ro ó. Nítorí náà wọ́n á tọ́ ìyá alábìàmọ bẹ́ẹ̀ sọ́nà. Kò wá tán síbẹ̀, ìtọ́sọ́nà tí àwọn àgbàlagbà tí wọ́n máa ń fún àwọn ọ̀dọ́, yálà lọ́kùnrin tàbí lóbìnrin ni la máa fi ń sọ wípé àgbàlagbà kì í wà lọ́jà kí orí ọmọ tuntun wọ́. Àgbàlagbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun wọ́. Òwe míì tún leléyìí o, ẹ jẹ́ kí a tún yiri ẹ̀ wò. Ilé tá a fi tọ́mọ ìrì ní wo. Kí ni ìtumọ̀ ẹ̀? Òun ni wípé ká má jẹ́ òpùrọ́ o, òpùrọ́ ẹ̀dá, òpùrọ́ ẹlẹ́ni dídùn tí ó mú irọ́ ńláńlá kàndùkàndù tí ó gbé kalẹ̀, torí ẹni tí ń parọ́ olè ní ọjà, irọ́ sì nìyí. Kó bó bá lọ lógún ọdún, òtítọ́ ọjọ́ kan ṣoṣo báyìí ló máa dìde ńlẹ̀ tó máa lè bá. Nítorí náà kò dáa ká máa parọ́ ni wọ́n fi ń sọ yìí pé ilé tá a bá fi tọ́mọ ìrì ní òwò. Èèyàn tí ò tó gélètè kò yẹ kó máa mífìn, kó máa dáwọ́lé nǹkan tí agbára rẹ̀ ò ká, torí pé òtúbáńtẹ́ ni gbogbo rẹ̀ máa já sí fúnrú èèyàn bẹ́ẹ̀. Kò tán síbẹ̀, ẹ tún jẹ́ ká wo òwe míì eléyìí tó sọ báyìí pé ilé là á wò ká tó sọmọ lórúkọ. Òdodo ọ̀rọ̀ ni, ilé là á wò ká tó sọmọ lórúkọ. A lè bímọ nílé ọ̀jẹ̀ nísìn, nílé agboolé àwọn tó ń ṣe egúngún, kí wọ́n wá sọ ọmọ yẹn ní Oyèdòkun tàbí Adéyẹmí tàbí Oyèwùmí. Wọn ò ní sọ bẹ́ẹ̀, nítorí pé ilé kí ló ti wá, ilé àwọn oní òrìṣà eégún ni, àwọn tó ń bọ eégún. Wọn á ní Ọ̀jẹ̀wùmí, Ọ̀jẹ̀ládé, Ọ̀jẹ̀lábí. Tó bá jẹ́ ilé ọba ló ti wá, wọn á ní Adéyẹmí, Adéníyì, Adéwuyì. Orúkọ adé òun ni wọ́n á fún. Tó bá sì jẹ́ yí pé ilé tí wọ́n ti ń ṣe òòṣà Ṣàngó ló ti wá ni, wọ́n lè sọ yí pé Ṣàngórẹ̀mí, wọ́n lè sọ pé Ṣàngóyẹmí. Orúkọ tí wọ́n bá ń jẹ́ nínú ilé bàbá ọmọ, òun ni wọ́n máa ń sọ ọmọ nílẹ̀ káàárọ̀ òjíire bí. Tó bá jẹ́ àwọn ọlọ́dẹ ni, àwọn tí wọ́n ń bọ òòṣà Ògún, wọn á ní Ògúnyẹmí, Ògúndíjọ, Ògúnníyì. Orúkọ ilé là á wò ká tó sọ ọmọ lórúkọ. Bí ó ṣe jẹ́ ọ̀kan pàtàkì nìyẹn nínú àwọn òwe Yorùbá. Níbí ni a máa dẹnu dúró lórí àwọn òwe Yorùbá wa lórí ètò yìí. Wọ́n pọ̀ rẹpẹtẹ o. Bàbá jókòó lónìí tó máa fi di 30 ọjọ́, 100 ọjọ́, àwọn òwe pọ̀ rẹpẹtẹ, ọlọ́kan òjọ̀kan ni. Àwọn olówe ni wọ́n sì mọ òwe. Orúkọ tèmi ni Ọ̀mọ̀wé Oyèdòkun Àwọlérè. Ẹ ṣé bí ẹ ṣe ń tẹ́tí sí wa lórí ètò yìí. Ẹ máa bá wa ká lọ.
Ṣó dára,